Àwọn adigunjalè ya bo agbègbè mẹ́ta nìbàdàn, ọ̀pọ̀ dúkìá ni wọ́n kó lọ. Láti ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹfà oṣù kẹsàn-án tá a wà yìí ni àwọn adigunjalè ti ń ṣòro fún àwọn ará àdúgbò Alájà, Sẹ́ríkì àti Ògògó níjọba ìbílẹ̀ Akínyẹlé nìbàdàn. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí làwọn olùgbé àwọn agbègbè náà ṣì wà nínú ìbẹ̀rùbojo pé àwọn ọ̀dájú èèyàn náà lè tún padà wá pitú ọwọ́ wọn. Ní nǹkan bíi aago 8 àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ní kọlù ọ̀hún wáyé nígbà tí àwọn adigunjalè kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn ará agbègbè wọ̀nyí lọ. Ìṣẹ̀lẹ̀ yìí ti sọ gbogbo àdúgbò tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ tó wà nílùú Ìbàdàn ọ̀hún sínú ìbànújẹ́ àti àìbalẹ̀ ọkàn. Gẹ́gẹ́ bí àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ṣe sọ, wọ́n ní níṣe làwọn adigunjalè yìí ń dúnkookò láti gbẹ̀mí ẹnikẹ́ni tí kò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn. Lára àwọn dúkìá tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn yìí ni owó, ẹ̀rọ kọ̀ǹpútà àgbélétan, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn nǹkan ọ̀ṣọ́ ara àtàwọn nǹkan míì lóríṣiríṣi. Ọ̀kan nínú àwọn olùgbé ìjọba ìbílẹ̀ náà, Ọ̀gbẹ́ni Rájí Kazeem, fìdí ìròyìn yìí múlẹ̀ fún àwọn oníròyìn. Ó ní lóòótọ́ nìṣẹ̀lẹ̀ burúkú náà wáyé o, èyí sì ti kó àwọn olùgbé agbègbè wọ̀nyí sínú làásìgbò. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.